Àṣírí Gistlover ti tú sáráyé. Ta ló ní Gistlover? Gbogbo ẹ̀ lẹ́yìn náà ó gbọ́ nínú fídíò tá a fẹ́ fi hàn yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wò wá ní, ẹ jọ̀ọ́, ẹ bá tẹ subscribe button. A máa ní sẹ̀sìn ayé, pétépété ayé kò ní bá wa. Ẹ jẹ́ ká jọ máa bẹ́tò lọ. Ta ló ní Gistlover? Nínú interview tí VDM tún ṣe fún DJ Splash, òun àtẹ̀gbọ́n rẹ̀ ní àṣírí náà ti tú. Gẹ́gẹ́ bí interview náà ṣe ń lọ, ẹ̀gbọ́n Splash ó sọ, ó nígbà tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ tí wọ́n gbé DJ Splash kúrò nílé Naira Marley, tí wọ́n gbé dé ilé tó jẹ́ pé ara rẹ̀ ò yá, tó ti ní psycho. Báyìí ni Gistlover ló contact òun, èèyàn ní Instagram. Ó fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóun, ó wá ní wípé kó má worry, bóun ṣe fún nọ́mbà rẹ̀. Gistlover gangan ló sọ wípé má worry, Ìyábọ̀ Òjó ó máa contact ẹ. Ṣẹ́yìn náà ti ń relate ẹ̀ mọ́ra wọn. Gistlover ó text message ẹ̀gbọ́n DJ Splash. Lẹ́yìn ìgbà yẹn, Gistlover wá sọ fẹ́gbọ́n DJ Splash pé Ìyábọ̀ Òjó ó máa contact ẹ. Bó o ní Gistlover ó sì ní nọ́mbà Ìyábọ̀ Òjó lọ́wọ́, tí ì bá ṣe pé bóyá Ìyábọ̀ Òjó ní Gistlover tàbí kó jẹ́ pé ó mọ ẹni tó ní Gistlover. Subscribe.